Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Bẹ́ẹ̀ ṣe rò lọ. Ìwọ tó bá rí pé ò ní interest, you don't have interest for anybody, you don't have anybody's interest, you let them be, you stay on your lane. Kò ṣe dandan, kò ṣe dandan. Fẹ́rí Olúwa, what opportunity have they given to their citizens? Even graduate don't have job. Go and sit down. Fẹ́rí Olúwa, go and sit down. Citizens, they don't have job. So since you are, see, you know the issue of Nigeria. How many presidents or how many governments that have been paying university students fee? Níjọ́ wo did you have that experience? Wọ́n sanwó láti polytechnic wọ university àti ìrírí ìjọba yìí ló bẹ̀rẹ̀ sí san. Wọ́n ò san, wọ́n tún wá ní wọn ò tún sọ bẹ́ẹ̀ yẹn, wọ́n tún ní pé kán gbà ní loan. Ẹ rí àwọn tí wọ́n ti tán ti fún lápọ̀, tán ti fún ní employment. Ẹ ní àwọn tán ti fún ní employment. Ẹ yẹ kí n sẹ́yìn tẹ̀ ń pariwo tó lójó lórí burúkú ló pọ̀ jù láàrin tẹ̀ ń pariwo. Most of you ní pé àwọn ọmọ tẹ́ ẹ bí, most of them are drop out ní Nàìjíríà, nílùú yìí, ní Nàìjíríà tèmi wáyé, níbi tá a gbé wáyé ní ẹjẹ́ ń fún yín lẹ́sàpù kan ní Agége ibi tèmi gbé wáyé. Wọ́n pè mí, wọ́n ní kí n fún wọn ní youth. Youth mélòó náà pè? 20 ní 20 youth. Kí ni wọ́n bí báyìí máa sọ̀rọ̀ káwọn èèyàn gbọ́? Kí ni nǹkan tán ní kí àwọn youth yẹn wá ní kí náà ní kán mú wá?
Wọ́n bọ̀ mú school cert wá.
School cert àti kí ni? LASA, LASRRA, that is pé resident of Lagos, wọ́n ń gbé kò bá mi sọ mélòó mo rí.
Ẹ rí ọyọ kan bọ̀.
Mi ò rí kan.
Ẹ tún pè wọ́n bí ìfẹ́ tó bá wọn sọ̀rọ̀.
Mi ò rí ẹyọ kan. Àwọn ọmọ yẹn tó bá dìrọ̀ lẹ́sìn, ó máa rí gbogbo wọn ṣọ́ọ̀bù mi àti àwọn máa tọrọ owó. Just ordinary school cert. Most of these àwọn ọmọ yìí, wọ́n kọ̀ wọ́n ní lọ sí school. Ìmí inú adé school, wọ́n drop out ní kọ̀ọ̀kan fẹ́ lọ sí school, wọ́n á lọ máa lọ ṣe yahoo. Wọ́n ó wù wọ́n pé wọ́n fẹ́ sáré yìí tí owó. Ẹ má fi nù wá mọ́ jẹ́. You say I should give you a sample of university they have provided for them. Femes, you don't need to tell me to give a sample. Just Google where you are, Google it. How many universities ti school, iye èlò ni Tinubu ti san and how many universities tó ti sanwó school fees wọn? Tó bá ń doubt ẹ̀, ó wà ń bẹ̀. Ó wà ń bẹ̀. Wọ́n dẹ̀ ti ń employ, wọ́n ti ń gba àwọn èèyàn gan. Wọ́n ti ń gba àwọn èèyàn gan. Àwọn ọmọ tí ò kàwé. Mo rí eré àbíkan tó jẹ́ pé Ọlọ́run ó kọ́ ẹ pé tí wọ́n bá ń sọ̀rọ̀ ni, because number one, tó bá jẹ́ ìjọba ń fún mi lówó àbí mò ń gbowó níbì kan sí, mo lè máa sọ pé bóyá èèyàn kan máa kọ kí ni mo fẹ́ máa defend, because mo mọ̀ pé most things téèyàn ṣe iná, ẹ máa rò pé wọ́n fún wọn lóná ṣe wá sọ̀rọ̀. Tí n bá dẹ̀ máa gbèpè, máa mọ ohun tí mo fẹ́ gbèpè lé lórí. Mi ò gbowó níbì kankan. So I'm just saying this, I just want you to know what is happening. Area àbìkan mo rí àwọn wọ́n fẹ́ ṣe empowerment. Empowerment yẹn, wọ́n fẹ́ fún àwọn ọmọ ìlú ní laptop tó ní àwọn university graduates, laptop and gbogbo nǹkan tí ọmọ kọ̀ọ̀kan tó máa gbà is over ₦2 million. Ẹ má tiẹ̀ jẹ́ kí n fọwọ́ bọ ẹnu. Senator Yayi ló ṣe, Senator Yayi ló ṣe empowerment yẹn ní side Ogun West. University graduate ló lè ṣe. Gbogbo àwọn tó wá sí ibẹ̀ yẹn tí wọ́n ṣe program yẹn, ẹ lọ ṣàyè àwọn tó wá láti area yẹn tó wà bẹ́ẹ̀. Nígbà tí most of them ò bá parí school, you don't come and tell us what you are saying, what we know much much about it here. Wọn ò ní kọ́ṣẹ́, wọn ò ní kàwé. À ń sọ̀rọ̀ ẹ̀ ṣe bí ìgbà tó jẹ́ pé ìjọba ló kàn ń ṣe gbogbo ẹ̀. Tí ìjọba bá ti fail, ìwọ tí o ti fail nílé ẹ̀, you don't bring rubbish here. You don't bring, don't put all your ìbínú gbogbo ẹ̀ kó máa gbé lórí ìjọba. Ṣé ìjọba ló ń sọ school fees àwọn ọmọ tèmi? Ṣé ìjọba ló ń bó èmi ni?
Ṣé ìjọba ló ń bọ́ àwa kankan ni? Everything is not government, government, government. Ẹ ṣiṣẹ́ yín, kẹ́ lọ wá bí jókòó sí, káyé máa káyé joyè tẹ̀kàn hate kiri. You are just bunch of haters. Kéèyàn tún wá máa sọ fún mi pé Tinubu, ṣé wọ́n san school fees ni? Ó ń sanwó university from university, láti polytechnic to university. Wọ́n dẹ̀ tún fún wọn, wọ́n tún gba bíi loan ni pé tọmọ yẹn bá bẹ̀rẹ̀ iṣẹ́ ló máa tún sanwó. Wọ́n tún gba upkeep 20,000 àbí every month. Ó wà bẹ́ẹ̀, ẹ lọ confirm. Àdẹ̀wá ń sọ̀rọ̀, ẹ wá ṣe bí ìgbà tẹ́wé kínní. Ìyàwó Tinubu wá, ìyàwó Tinubu ẹ̀, ó bẹ̀rẹ̀ pé kẹ̀pọ̀ òun níyà. Àwọn ìyá yín tó fail yẹn náà ní kẹ́ lọ́ máa pè níyà náà. Ṣó gbẹ̀yìn? Ta ni ò dá yẹ ẹ mọ̀? Èmi ṣé mi mọ̀ ìyá mi ni? Ṣé ọmọ mi ò mọ̀ mí níyà ni? Kọ́ ọmọ mi máa sọ pé mo ti ẹ̀ jẹ́rìí àwọn ọmọ tí mo bí. You see my children, mo jẹ́rìí wọn, mo jẹ́rìí àwọn ọmọ mi. You will never see my children níbi kan máa ṣe. Òun mo fi máa sọ pé olórí burúkú àwọn ọmọ wèrè, ẹ̀yin ọmọ bunch owó, ẹ̀yin lè máa ń ṣe orí burúkú ẹ̀ lórí social media. You are all bunch of idiots. Ẹ rẹ níbí yín náà, tẹ bá rẹ níbí yín, ẹ wọ́n bá ní wọ́n bá wọn lè máa, wọ́n máa sọ̀rọ̀ sí yòó níyà pẹ́pẹ́pẹ́, wọ́n máa sọ̀rọ̀ sí bàbá oníbàbà pẹ́pẹ́pẹ́. They don't have anything, they have nothing to lose. Wọ́n máa sọ̀rọ̀ bí ìgbà tó jẹ́ pé kínní ni. Ẹ̀yin ọmọ ọ̀ràn kìrọ̀ tẹ̀rẹ̀ níbí yín. Ìyàwó Tinubu báyìí pé kẹ́pẹ́ òun ní mother. Ìyá ti wá ní ìyá ti wo. See, on behalf of myself and my family, àmì ìyá mi gbogbo ẹ̀mí kò mí níyà. Ìyá Tinubu bó ṣe wà yẹn, ìyá mi ó jùlọ lọ́jọ́ orí, ṣùgbọ́n mummy ni mummy. Ẹ káàbọ̀ mà, mummy ni. Tọ́málì orúkọ, ṣé wọ́n lè kọ orúkọ ìyá mi kán kọ orúkọ kán fi ìyàwó Tinubu lẹ̀kan gbé ìyá mi síwájú ẹ̀? Orí yín burú dànù, ẹ̀ ọmọ nonsense, ẹ̀yin idiot. Àwọn wíru wọn ń wíru. Wọ́n fẹ́ ra jewelry lọ́wọ́ tèmi o, nọ́mbà mi 07060403600. Má wùrọ̀ ọ̀rọ̀ tí mo sọ yẹn, ẹ bá fòyìnbó sọ fún un. Má wùrọ̀ ọ̀rọ̀ tí mo sọ yẹn. Yankee baby, kí ni, kí ló mean? Ta ló bá rí Yankee baby? Look at it, àwọn ọmọ Yankee baby bó ṣe wà, ó lè má wọ plane rí lọ́lọ́ wọn ọmọ Yankee baby. Just asking me, you are happy about Nigerian situation, abi? Hmm? You are happy about Nigerian situation? Kí ló kàn mí? Kí ni situation tó báyìí? Ìgbà tí wọ́n tí dọ́là wà 1 to 1, àwọn ìyá yín kan ò rówó ṣe nǹkan kan. Ìgbà tó ń ta sìmẹ́ǹtì tí wọ́n fi amọ̀, tí wọ́n lo sìmẹ́ǹtì, amọ̀ náà fi ń kọ́lé o, amọ̀, yẹ̀pẹ̀, yẹ̀pẹ̀ alámọ̀, clay tí wọ́n fi ń kọ́lé. Àyín ìran kan, ẹ̀yìn ìran kan, ìran yín ò ẹ̀ ṣoríire rí, ẹ̀ rí ilé yẹn kọ́. Àwọn ọ̀ràn yín kan ò rí kọ́. Kí ló ṣẹlẹ̀ ńgbà yẹn? Ṣé sìmẹ́ǹtì wọ́n ń gbà yẹn? Ṣé amọ̀ mọ́ amọ̀ ó wọ́n ni?
Kí ni àfà? Ẹ máa tọ́ra yín.
Ṣé amọ̀ wọn? Amọ̀ wọn, àwọn kan ò rówó ṣe owó òṣìṣẹ́ ni. Bí sìmẹ́ǹtì ṣe wà nísìn, bá a ṣe ní sìmẹ́ǹtì wọn, àwọn kan ńgbà tí wọ́n ra sìmẹ́ǹtì wọ́n ń kọ́lé lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìran wọn ò rí ṣe rí láyé, ìran wọn ò rí ṣe, wọ́n dẹ̀ ń kọ́. Ẹ má rora yín pin, má máa rora yín pé ìlú ò lè dáa fún ẹ. Anytime tó bá ti limit ara ẹ sí this is the situation of the country, ó máa wà lójú kan náà ni. You don't limit yourself to situation of any country. In anywhere you find yourself, don't limit yourself to any situation of any country. Condition tó bá wà, ó máa bá ń bẹ̀. Ibi tó bá fi rẹ̀ sí ni, ibi tó bá limit ara ẹ̀ sí ni, ó máa bá. You don't use your word, ẹnu ẹ báyìí kó máa fi sọ nǹkan tí ò da nínú ìlú. Condition wo sí kán ra rice, àpò rice kán rà ní ₦1 million, 1 million, mo pè ₦1 million nílùú Nàìjíríà yìí. Lórúkọ Jésù tí èmi mọ̀ tèmi ń sìn ní, èmi máa bá wọn máa rà jẹ ní mí ní sunkún lórí àtìrà. Ìyẹn wá kù sí ẹ lọ́wọ́, kò kàn mí. Kán ní ata tá a máa fi sebẹ̀ tán ní tó bá máa fi ata sebẹ̀ lẹ́ẹ̀kan báyìí, ata 50,000 ni. Mo fi Ọlọ́run búra, mo gbàdúrà ní Ọlọ́run jẹ́ kí n lè rówó bá wọn rà.
Má ẹ̀kan ọmọ tèmi tọrọ, má ẹ̀kẹ́mi náà tọrọ, má jẹ́ ń tọrọ lọ́wọ́ ẹgbẹ́ mi. Káwá ní ẹ ìtorí ẹ kọ́ máa da owó lẹ̀lẹ̀ báyìí, kọ́ máa kówó sílẹ̀ lẹ̀ báyìí, tó máa ṣoríire máa ṣoríire. Bí ìlú òyìnbó tí gbogbo èèyàn ń pariwo, tí ìlú òyìnbó dá tí gbogbo ẹ̀dá yẹn, o ti o rí ìlú òyìnbó kó rí ẹni tọrọ títì rí, o rí homeless ní ìlú òyìnbó rí. Ó ṣe jẹ́ gbogbo ẹ̀yin kọ̀ọ̀kan tó bá yẹ pé orí yìí kó máa pé dáadáa ni, wàá máa rò pé gbogbo your future or your progress does not determine, any government must not determine your progress. Ẹ̀hẹ́n, mo ti gbé dáadáa bẹ́ẹ̀ yẹn. Ṣé mo gbóyìnbó yẹn dáadáa? Any government must not determine your progress, your future progress, your present, past, present and future. Any government ò gbọ́dọ̀ determine ẹ̀. Ìwọ ni kò determine life ayé ara ẹ̀. Ìwọ ló máa determine ìlú ò dá. Tí ìlú ò bá dá ńkọ́? Ṣé wo ò dá ni? Tí ìlú ò bá dá ńkọ́? Ṣáwọn ọmọ tó ìwọ bí ṣé kò dá ni? Ìwọ ò ṣe máa gbàdúrà yìí pé in any situation in life, kọ́lọ́run kó kà mí mọ́ àwọn olóríire. Ó ṣe jẹ́ pé ẹjọ́ olórí burúkú, ẹ bá rí iye tààrà ta láàárọ̀ yìí, tẹ bá rí iye tààrà gàrí láàárọ̀ yìí, ó ṣe jẹ́ ẹjọ́ olórí burúkú ẹ̀ lẹ́yìn rò. Ẹ ṣe wà lẹ́yìn kó máa wò pé Ọlọ́run, lórí situation tí mo wà, Olúwa tún tán ayé mi kọ. Gbogbo yín wá ràn yín mọ́ Nàìjíríà, ẹ̀ràn yín mọ́ Nàìjíríà. Ìlú òyìnbó tán ẹ̀ tán sọ yẹn náà, wọ́n káwó lọ́hùn ni. Èsì wá gbé ẹ̀pà sí kúrò kí ojú mi tó máa wò bàìbàì. Ìgò ẹ̀pà yìí ò tó ọkọ mi jẹ láàrin ọ̀sẹ̀ kan, ó máa ń jẹ ẹ̀pà gan. God save for rice mi ní wẹ́ẹ̀ tí o jàre. Àwọn èèyàn pàtàkì pàtàkì, àwọn tó fẹ́ tèmi wà ń bíbà. Àwọn àwíkiri kan àwíkiri ẹ̀ ń wíru ẹ máa ja fẹ́rẹ̀ olúwa lórí YouTube. Ó ní ah, ẹ máa gbọ́ o, mò ń bọ̀ o. Ó ní you travel to China lórí YouTube ni o. Ó ní ma stop being biased and face reality. You are taking side because you are APC member. Giving people laptop from slavery and laptop nìkan náà fún wọn ni. Àwọn ọmọ tó ń kọ́ wọn bọ́n ṣe ń ṣe kí lorúkọ kínní, solar. Àwọn ọmọ tó ń kọ́ náà bọ́n ṣe ń ṣe solar, tó ń gbé machine fún, tó ń ṣe gbẹ fún, gbogbo nǹkan tó fún wọn tún lẹ́yìn laptop, wọ́n tún fún wọn bíi half a million. Ẹnì kọ̀ọ̀kan is over 2 2 million tí wọ́n ṣe program yẹn. They are over 2 2 million tó fẹ́ ní kọ̀ọ̀kan. Fẹ́rẹ́ olúwa, mo mọ nǹkan tí mò ń sọ. I don't talk, èmi ò kàn ń sọ̀rọ̀ bíbá. Lọ wo project, solar project, lọ sórí kíní ya ẹ Solomon, ẹ Senator Solomon Ọlámilékan Yayi, lọ sórí ibẹ̀ kó lọ wo iṣẹ́ tí màá ẹ tẹ́nu senator yẹn ń ṣe. À ń sọ̀rọ̀ ó náà gbé wọn ní ìzá empowerment. Ìwọ rí kan ṣe mi rẹ mi mọ mi rẹ ni tó dìde nù, mi rẹ nìkan tó bá tó ṣoríire látara ẹ rí ara ẹnìkan tó ṣe kan wá tún máa complain. Ó tún sọ mí, ó ní mo ṣe dé láti China. Ó ní business is not used to empowerment, why can't you use same energy? Okay, ọ̀rọ̀ China tó sọ yẹn, ó fẹ́ tẹ́ ni, ó fẹ́ tẹ́ ni ní China. China kẹ́mi mọ́ o tí mò ń lọ ní China, wọn ò tí ìbí gùdù mọ́ fàdẹ̀rẹ̀ kó bímọ méjì, ọmọ kan ni, ọmọ ẹyọ kan ni. Tó o bá bímọ méjì, ìwọ ló tún máa sanwó fún ìjọba láì tí ẹ ké tí ẹ kó tí ẹ kó gbé kàmọ́ sí bí o. Ìwọ ló máa sanwó fún ìjọba. Ọmọ kan ló máa bí ní China. Ìyẹn túbọ̀ sẹ́gbẹ̀ẹ́ kan ní China yẹn. Láti kékeré, àwọn ọmọ wọn kékeré, o ò lè rí yahoo yahoo. Wọn ò ṣe yahoo yahoo. Iṣẹ́ táwọn ọmọ tí ìyá àti bàbá bá ń ṣe láti kékeré náà, ọmọ ẹ ti ń ṣe. Tó o bá wọ factories wọn, you will see àwọn ọmọ kékèké wọn tọ́wọ́n náà máa ṣe nǹkan tí àwọn parents wọn ń ṣe. Tó o bá dé school wọn, ibi tí wọ́n gbé kọ́ wọn dé, Chinese o, àwọn ọmọ Chinese wọn ò ṣe olórí burúkú. Irú Fẹ́mi ò fẹ́ rí olúwa yìí, ọ̀rọ̀ orí burúkú tó ń sọ lẹ́nu, bó ṣe máa sọ fún ọmọ ilé nìyẹn. Ẹ̀yin tẹ́ máa ń jẹ́ ká máa sọ pé ìlú ò dáa nìyẹn, torí ẹ̀yin òbí, ayé yìí ti bàjẹ́ already. Ẹ̀ tún wá ń po ìbànújẹ́ ẹ̀ fáyé àwọn ọmọ yín. Nígbà tẹ́ ẹ̀ bá lè ṣe nǹkan tó yẹ ká ẹ ṣe bí òbí, ẹ̀ máa give excuse fún ìjọba.
Chinese kàn ọmọ wọn bẹ́ẹ̀. Tó bá di Saturday báyìí, tó ọmọ yìí ò lọ sí school, wá wo gbogbo ọmọ Chinese, ọmọ kéékèèké, you will see them tó a máa ṣiṣẹ́ àwọn òbí wọn. Not here. Ẹ̀yin tẹ́ ẹ kọ́ ọmọ ní, tẹ́ ẹ tọ́ àwọn ọmọ ní ìtọ́ ìbàjẹ́, ìtọ́ jágajàga. Bọ́n ọmọ mi ṣe gbé ìlú òyìnbó tó, wọn ò tó bẹ́ẹ̀ kí wọ́n sọ̀rọ̀ Nàìjíríà bàjẹ́, wọn ò tí ì tó bẹ́ẹ̀. Nigeria is our country. Báyìí nǹkan bá yọ, omi máa gbé. Bẹ́ẹ̀ nìkan máa lọ, ẹ̀rọ mi máa dé, ìjọba mi máa wá, ìjọba mi máa lọ. Àwọn ọba ìtọ́wọ́dẹ̀ wà ń bẹ̀rẹ̀ ní ẹ gbé fún wọn, ẹ máa gbé forí ni. Àti ṣe ìgbàwẹ̀, ṣe ìgbàwẹ̀. Ah, ẹ má bínú, Muslim ni. Ọkọ ó kẹ ẹ̀ ń dá fọkàn èèyàn, wọ́n ti wà ráǹdì, wọ́n á ṣe oúnjẹ àwẹ̀ ńlé, so wọn tí ò láti gbà yẹn ṣe ti lóyún báyìí. Bó ẹ kàn ń dóra yín gan ni.
Ẹgbẹ́ yẹn rìn gbolẹ̀ lùbọ̀ lánàá.
Ń tẹ̀ mọ̀.
Wọ́n ní bí
Ọmọ ẹ máa rántí.
Ok, ṣe ní silver.
Ẹ rántí yẹn, àwọn àtọkọ wọn ti bẹ́ẹ̀ dúró àwọn pa sínú ilé. Èmi náà láàárọ̀ ìbáyìí nù àná láṣẹ nǹkan bọ̀ tírú àárọ̀ yìí sìn tó rọ́pò mi ń kánjú lọ́bì kan kò lè ṣe tó wáyé pé kò kánjú ni a máa tún dóra wa.
Stop ṣe bẹ́ẹ̀, mọ́mí mi láwọn wá ní àwọn òrí yín o, ṣó dáa káwọn wá?
Ọ̀ọ́, ẹ bá ń bẹ̀ wọ́n kó má bínú, ẹ bá ń bẹ̀ wọ́n kó má bínú. Ẹ wò àti bíṣọ̀bù lẹ́ẹ̀kan máa ń ro mí lójú Ọlọ́run.
Wọ́n láwọn bọ̀ ń jùnà pa àwọn ṣe bẹ́ẹ̀ dé tẹ̀ àwọn yìí bá ètò yín.
June máa wà ráǹdì June, ṣe ó dà táìmù ẹni ìgbà léyà.
Ẹ̀ táwọn ìgbà ní.
A máa wà ráǹdì ìgbà léyà. A èmi ò gbọ́dọ̀ jẹun anything.
Wọ́n ní lẹ́yìn iléyá.
Máa wà ráǹdì ìgbà máa tẹ̀ lọ sí China náà, but máa wà ráǹdì.
Wọ́n máa mú invitation wà fún ní ṣọ́ọ̀bù.
Ẹ bá ń kí wọn, àwọn kọ́sọ́rà mi tó gbàsìkì.
Wọ́n láyìn customer àwọn tẹ gbá ski.
Àwọn èèyàn pàtàkì pàtàkì. Ẹ mọ̀ pálejò méjì ni máa ṣe ń jọ yẹn. Ẹ mọ̀ pé mo wà lọ́dọ̀ tí náà, ṣé ẹ mọ̀ pọ́dọ̀ yìí máa wà? Máa wà lọ́dọ̀ yìí, máa wà lọ́dọ̀ mọ́mí yìí náà àti àwọn sister mọ́mí yìí yẹn náà.
Àwọn náà máa wálé.
Hey, èmi tán àfẹ́ ìjẹun ṣeré, àfẹ́ ìjẹun ṣeré. Ẹ lè tì mí ká ẹ bú mi ò, kí ló kàn mí? Ẹ kú ṣe ń bú mi. Ayé ìkíní rẹ̀ ti ń bú mi.
Àlejò rẹpẹtẹ.
Ayé Buhari rẹ̀ ti ń bú mi. Kí ló kàn wá? Kí ló kàn mí kan pẹ̀sí mata? Ayé Buhari nù.
London náà bá yín rajà.
Ayé Buhari ni, ayé Buhari lẹ ti ń bú àwọn òde ran yín àrùn àrùn yín. Wàhálà ní Nàìjíríà bíbá yìí, ó yẹ kẹ́yìn èèyàn ẹ lọ change mindset yín. Àwọn ọmọ mi, àwọn ọmọ tèmi lèmi sọ, ọmọ mi á sọ̀rọ̀ Nàìjíríà bàjẹ́. Mo tiẹ̀ jẹ́rìí wọn, wọn ò jẹ́ ṣe, wọn ò jẹ́ ṣe náà, torí ìlú yìí ní bàbá wọn, ìlú yìí ní bàbá wọn àti ìyá wọn tó ti ń ṣàánú wọn, táwọn náà fi dẹni tó lọ lóyìnbó, tó fi lọ kàwé lóyìnbó. Ọmọ mi kò gbọdọ̀ bá mi dán mọ́nà wọn. Ọmọ tèmi ò tiẹ̀ gbọdọ̀ bújọba, ẹni ìjọba ẹni ẹ mọ ní Bíbélì gan ni ó ní pé kí a fi ká tẹríba fún àwọn aláṣẹ. Lẹ́yìn Ọlọ́run, aláṣẹ ló kù, ìjọba. Ẹ mọ nǹkan tó ń pè ní ìjọba ni. Tó bóyá Tinubu máa ṣe tiẹ̀, ó máa kúrò, whether you like it or not, ó máa kúrò. But presently, ìyàwó ẹ̀ ṣì ni first lady wí. Mo fi Ọlọ́run búra, kò tiẹ̀ èmi mo mọ̀ ìyá mi, kálukú ló mọ̀ ìyá ẹ̀. Àwọn ọmọ mi mọ̀ pé ìyá àwọn leléyìí, but wọn ò lè sọ. Ó dáa, tó bá fẹ́ lọ ṣe nǹkan kan bí kan wá ní first lady Nàìjíríà, kọ́rúkọ yẹ ẹ̀ síbẹ̀, kó ní because she is my mother. Ẹlẹ́mìí ní ìyá tó ń fún ìyá àwọn ẹni, the person that sister mi kan, mo ti ẹ̀rí tẹ̀ lọ like comment. Mo rí sister mi, ẹ lọ like comment ibi tẹ́nìkan sọ pé mother, my mother is somebody that, so mother is somebody that give you food yẹn. Ẹ lọ like yẹ. Ìlú òyìnbó lẹ́wà náà, ẹ má máa bá ọmọ máa like rádaràda bẹ́ẹ̀ yẹn. Mo kàn torí pé ẹ jẹ́ sister mi tí mo like ni lórí péjì mi yẹn lénìí. Mo fọlọ́n búra, mo ti block èèyàn tó 100. Mo kàn jókòó máa wọ̀n báyìí, má dẹ̀ máa block lọ. Àwọn staff mi, Mummy, ẹ bá wọ ẹnìkan sanwó, ẹ bá wọ ẹnì. Mo sọ fún ọmọ ní ẹ lọ máa lọ check ẹ lọ́la ìfúnra yín. Mo wá jókòó sí ẹ, mo rẹ̀ sí block, mo ń block àwọn èèyàn ní. Kí ló kàn mí? Ọ̀rọ̀ ní ọ̀rọ̀ ẹ̀kọ́ ní kéèyàn pọ̀ lọ́dọ̀ mi. Èmi ò ń wérò èèyàn pàtàkì mo fẹ́. Ẹni òótọ́ ọ̀rọ̀ ní ká sọ fún yín. Ẹ bá dẹ̀ rí pé òótọ́ ọ̀rọ̀ yẹn ó máa jẹ́ bí ìnira bá kan, orí yín burú nìyẹn. Kí ló kàn mí? Gbogbo ẹ̀yin tèmi, èèyàn pàtàkì pàtàkì tẹ́ ẹ ti invite mi pé ẹ fẹ́ bá mi sọ̀rọ̀ níbí báyìí, ìyẹn lórí TikTok, ẹ má bínú, mi ò tí ì dá yín mọ̀ ni, mi ò ì dá yín mọ̀ ni. Mi ò dẹ̀ fẹ́ kí àwọn haters wá síbi ẹ̀kọ́ máa ṣépè fún yàrá ìyá wọn. Àbí Adésínà ojàre, ẹ ṣé ojàre. Wọ́n ní "We love you in Germany." Èmi gan like yín, mo love yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ love mi yẹn, ẹ̀yin tẹ́ ẹ love mi yẹn, iye gèdè ibi náà lẹ máa bẹ́ẹ̀ ṣe é tì mí nìyẹn. Ọba lẹ́ni ìfọlójú ọba láti òfin ìjà aláwọ̀ kìíní kan, ẹ̀rí pé gbogbo àwọn yẹn ti ń jáde. Supplement mi ti ń ṣiṣẹ́, cream mi kẹ̀dẹ̀rẹ̀ pepper, mo tún wá fi ginger, mo fi ginger rose ẹ̀, mo wá ń fine sí, mo wá ń pepper yín, ojú yín wá ń bó. Ẹ má gbàgbé ring wa. Ẹ yẹ dáhùn customer mi lọ.
Wood.
Tó bá yá kó wá ní ẹ sọ ṣe bẹ́ẹ̀ ring mi ò tán náà. Àǹtí àbátánná, àbátánná, mo pa náà ni ká ẹ lè rí ojú mi tó ugly yẹn. God favourite ẹni, we dey always talk about you in Abuja here o. Èmi gan náà Ayége mo wà. Ẹ má fà Abuja kó wa lómi ọbẹ̀ lọ, ẹ fà Abuja lẹ̀. Ayége là wà ń bí. Ẹ má fẹ́ ẹ wò èmi tí ẹ wò èmi ò sí náà tán lè máa fi Abuja kìíní kan, Abuja làwọn ẹ̀ dẹ́rù bàbí tá a máa fi pọ́n lé bá kan. Abuja ò jẹ́ nǹkan kan, kò jẹ́ mi lójú, kò jẹ́ ṣágbọ́n ti kú yọ̀ ni. Èmi tí mo wà local area bí local wa la ti ń ṣeré tiwa ń bí. Kí ló kàn wá? Ṣé ẹ rí mi ní parliament mi? Ẹ rí, ẹ rí wéé fà. Kí ló ń ṣe yín? Tí n bá tún gbọ́ tẹ́ ẹ bá tún ṣe jágbajàgba lórí First Lady Nàìjíríà, màá bá yín po mọ̀nàmọ̀nà ńlẹ̀. Tó bá wọn ẹ̀kọ́ náà fún mi lówó ni, ìyá ẹ̀ ló ní èpè tó máa gbà, ìyá ẹ̀ lè pè yẹn máa rùn, kò kàn wá, kò kàn wá ń bí torí kí ló kàn wá. Ká tó rí ìka tó sọ àti dé láti China ní ìsìn, àwọn èèyàn tí ń ṣa ọjà wẹ́rẹ́ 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 wẹ́rẹ́, wọ́n ti mú ọjà lọ. Ibẹ̀ ni kó jókòó sí. Mo tiẹ̀ gbàgbé, ẹ̀yin oní investment ọwọ́ mi, ẹ̀yin kan wà tó jẹ́ pé gbogbo ẹ̀ ti fẹ́ parí o. Mo ráwọn oníṣẹ́ bale o. Tẹ́ ẹ bá rí pé ẹ máa ṣe, ẹgẹ́ tètè mọ ohun bẹ́ẹ̀ bá ní í ṣe káyọ̀tẹ̀, ó ti yé yín. Àwọn oníṣẹ́ bale ti wá o, àwọn oníṣẹ́ bale ti gbé dé o. Àwọn tó máa ń ṣe iṣẹ́ bale, ẹ máa wọn iṣẹ́ bale yẹn, àwọn ọjà bale yẹn. Mo rí èèyàn kan tó fẹ́ ṣe, tó jẹ́ pé mo fẹ́ lè ebi gan mú enlight ẹni yẹn, because tó bá lọ ṣe onípínpín, Ọlọ́run má jò dáràn. Ẹni tó dẹ̀ tẹ̀ bá ṣe pínpín ọ̀hún gan, ẹni yẹn ò ṣiṣẹ́ yẹn rí. Wọ́n á advice ẹ̀mí ní kó má ṣe bẹ́ẹ̀. Tó bá lè rí owó mú owó ọwọ́ ẹ̀, ó máa pay ẹ̀, kò gbé container. Ẹni tẹ́mi dẹ̀ mọ̀ tó ń tẹ́mi mọ̀ tó yẹ pé ọjà ẹ̀kọ́ rẹ̀ tó dúró dáadáa, ọjà kínní ló ń ṣe, ọjà container ló ń ṣe. Kò sí ẹ̀ tí ì ṣiṣẹ́ Nàìjíríà rí, kò ṣe rí. Ó tiẹ̀ kò tiẹ̀ fẹ́ ni, kò fẹ́ ṣe. So ẹni yẹn, mo wá sọ fún un pé kó má worry, ó ti ní certain amount tí mo tiẹ̀ mọ̀, mo mọ̀ ń pa ẹ̀ pé sanwó fẹ́ nìyẹn, gbogbo everything mo mọ̀ tó ti yé yín. So mo wá ní kó má worry pé màá bá join àwọn èèyàn mọ́ ara ẹ̀ tó máa fi gbé container yẹn. Èmi fúnra mo dẹ̀ mo calculate kíní ẹ̀, mọ̀ pé owó tó wà lórí ẹ̀, mi ò ṣeré o. Tó bá sọ fún yín pé owó kòkó, kòkó ń sanwó ní ìsìn, kòkó ń sanwó, mo mọ̀ kòkó ń sanwó, torí pé ò bá mọ̀ wàá, èmi mọ̀ pé kòkó ń sanwó ni. Business yẹn ò bá mọ̀ lèèyàn máa sọ kòkó ń sanwó, oil ń sanwó, but iṣẹ́ bale yẹn ń san burúkú owó ń sìn.
Mi ì lè ṣe ni, kò bí sísẹ́ mi lè ṣe, because mo ní àwọn nǹkan tí mo ń ṣe already, tí mo dẹ̀ ti invest tèmi náà, kó má jẹ́ kí ní property mo yẹn náà ni wàhálà ẹ̀ máa ń rí mọ́. So ẹ̀yin tẹ́ bá pé ẹni change lọ́wọ́ mi, ẹ̀yin oní change ni, mo dẹ̀ ti fẹ́ san, mo dẹ̀ san last last ní tó lọ China yẹn ni mo ti fa àwọn èèyàn ṣakọ, àwọn tí mo dá wọn padà gẹ́gẹ́ mi, ah, bàbá alábàlẹ̀ ṣe bẹ́ẹ̀ yẹn bọ̀. Ẹ̀yin tí change kù lọ́wọ́ mi, ẹ jẹ́ kí n mọ̀, ẹ jẹ́ kí n mọ̀. So wọn bówó tẹ́ni ẹ need, èmi fúnra mi mo mọ̀. Ṣó ti yé yín? Torí èmi gan náà ni mo help ẹ pé fẹ́ ṣe, pé everything pé máa ṣe. Ṣó ti yé yín? Ẹ̀yin tẹ̀ ń ṣe awákàná invest yẹn jọ̀, nítorí Ọlọ́run, àwọn fans mi ni mò ń bá sọ̀rọ̀, àwọn fans mi gangan, àwọn tèmi gangan ni mò ń bá sọ̀rọ̀. Àwa lọ máa gbé investment ṣàròpọ̀ easy ni kéèyàn máa fi kéèyàn máa gba 200,000 lórí 2 million lóṣooṣù. Ṣàròpọ̀ easy ni? Ta ló ń ṣerú owó bẹ́ẹ̀ yẹn? Àwọn ló ń ṣerú business yẹn, wọ́n ń ṣe èyí jọ́ lẹ́tí kéèyàn kan bọ́ta kó wá pariwo àwa ń bí kó ní à mo bá ṣe business, kò fún mi lówó. Kò ṣẹlẹ̀ rí, kò ṣẹlẹ̀ rí, kò ṣẹlẹ̀ rí. You understand? Kò ṣẹlẹ̀ rí. So ìyẹn, ẹ jẹ́ kí n tètè mọ̀. Àti jókòó tọ́lẹ̀ rí Olúwa máa jẹ́ kẹ́ ẹ mọ̀ bó wá ṣe jẹ́. Mo fẹ́ wo àwọn ẹni tibí yẹn, mo fẹ́ mọ iye àwọn tó jẹ́ pé mo rẹ ẹ mọ̀ pé àwọn kan ní change lọ́wọ́ mi tó fẹ́ gbà. Mo fẹ́ mọ iye àwọn tó fẹ́ gbó wọn for this month. Mo fẹ́ mọ̀. Even gan mo ti ń get back to them. Ṣó yẹ yín? Mo fẹ́ mọ iye àwọn tó fẹ́ gbà for this month. So tí n bá mọ iye àwọn tó fẹ́ gbà, iye tẹ́ni ẹ́ nídìí ó ti níye. Ṣé kí n wá gbowó ohun tí mi ò nídìí ni? Èmi náà ṣe business náà. Ṣé mo sọ wípé mo nídìí owó? Mo sọ wípé mi ò nídìí ni? Àwọn tó ń sọ, mo sọ already. Jésù lọ́ba bọ̀ ṣe rí iṣẹ́ kòkó, iṣẹ́ kínní yẹn, àṣẹ yẹn ó ní owó lórí gan. Mo sọ fún mi ní kó má worry, màá bá máa sọ fáwọn èèyàn tó máa fi ṣe. Even first tẹ́rù ẹ̀ máa fi dé, èmi ni màá kọ́kọ́ fún. 2 months gan ló fẹ́ lò, 2 months, torí ẹrù yẹn tó bá ti gbé, 2 months ló máa fi gbẹ́rù yẹn. Tẹ́rù ẹ̀ bá ti, mo sọ fún mi ní 2 months ni kò ṣe, kó má ṣe 3 months. Tẹ́rù ẹ̀ máa fi dé yẹn, èmi gan mo dúró fún pé màá bá sáré san interest lórí owó tó bá gbà. Ṣe mọ̀ ká ẹ̀ lè mọ bẹ́ẹ̀ ni ẹ ṣe díẹ̀ sí mi tó. Ó dàbí irú àti jókòó tẹ́lẹ̀ ìrìlúwà ẹ̀ kọ́ sọ fún mi pé òun fẹ́ ṣe business. Mo rí ọmọ mi kan náà, ó kàn sọ fún mi, ah, mi tí àmọ́ kò ní, ó kàn send message mi ni, òun fẹ́ ṣe kinní kan, òun fẹ́ ṣe business, òun fẹ́ ṣe kinní, ó ṣáà sọ oríṣiríṣi. Mo ló fẹ́ ṣe business. Mo wá ní nígbà tó wá sọ kí nìkan ó ṣáà sọ, mo wá ní kí ló fẹ́ máa rà?